Tó Ọlọ́run Elédùmarè, a kú ojúmọ́ láàárọ̀ yìí o, a kú bójọjọ́ ti rí káàkiri tìbútòrò orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Èmi ọmọ yín náà ni Bàbá Àṣà. Ṣé rí tá a bá ń sọ̀rọ̀ lábẹ́bẹ́ tí kò rí ẹja kọ́kọ́ kí Ọlọ́run Elédùmarè náà. Ọlọ́run Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àdùwàpè. Òun la gbéni mọ́dẹ̀yìn, afúnimọ́sẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ. Àgbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nú ọ̀fìn ìbà. Ìbà adágbọ́n bàbá kókó èrò àkàtàpá bàbá lóṣùn. Aṣọ 18 báyìí lásọ sọ̀pọ̀nà. Ọ̀kan yínmiyínmi gbínkin. Ọgọgọ rúmọrúmọ apanimáàgún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. Ẹ̀yin náà lájẹrun òru àjẹ̀dọ̀ èèyàn mọ́bì. Àtòrò òró jẹ̀ fún ọ̀gàlàǹta. Arógbá aṣọ mọ́ balẹ̀. Yèyé, mo bẹ̀ yín, mo kì yín láàárọ̀ yìí. Ẹ jẹ́ kílẹ̀ Yorùbá ó gún. Ẹ má jẹ́ kó gún ó borí wa sẹ́ẹ̀. Àwa ni ẹ jẹ́ ká rẹ́yìn ogun. Ẹ má jẹ́ kí pọ̀tà ó ká wa ní gbogbo ọ̀nà. Ẹ̀yin ènìyàn mi, ọ̀rọ̀ àwọn ará bí àwọn ará òkè ọ̀hún kò ṣeé mú kéke. Láàlú ògiri òkú dọwọ́ rẹ. Ọ̀bẹ̀lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kún ọba iná sọ̀rọ̀ tí ò tó dá sí. Ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ṣèjọ onímí sunmi láàárọ̀ yìí sùn fún. Ẹ̀bọ̀rọ̀ àtẹ̀jẹ́ látọ̀ pa. Èṣù mọ́ ṣe ilẹ̀ Yorùbá. Má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú. Má jẹ́ àrí kò ṣe dáadáa. Mọ́ ṣe èmi náà Bàbá Àṣà. Mọ́ dẹ̀ ṣe àwọn alátìlẹyìn mi gbogbo. Ọlọ́run Elédùmarè, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o. Mọ́jà ṣe ọ̀tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ̀gún ayé mọ́jà ogun alẹ́sẹ̀. Mọ́jà jì sọ́fìn àwọn àgbàlagbà sọ̀ka ènìyàn. Mọ́jà bá wọn tẹ́ o. Àní ṣílẹ̀ tẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹni táwọn àṣẹ̀tà bẹ̀ tí ò nígbà Elédùmarè dọwọ́ rẹ. Mọ́jà bá irú wọn, mọ́jà bá wọn tó papọ̀. Bójú ọjọ́ ti rí káàkiri tìbútòrò là ń bá yín sọ. Nítorí wà ńlẹ̀ léde ni pé bó o la ṣe fẹ́ ṣe é tá a fi ní finá sọ̀rọ̀ òrùlé sùn. Torí àwọn aráabí tí wọ́n ń bálẹ̀ Yorùbá fà á, wọn ò sinmi. Tó jẹ́ kí n mú fídíò yìí wá, mo rí i pé àwọn tí ń bálẹ̀ Yorùbá ṣọ̀tá wọn ò mú ní kékeré. Ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ, wọn ò mú kékeré o. Wọ́n mú bí iṣẹ́ ni. Àwọn Fúlàní wàláì wọ́n mú bí iṣẹ́ ni. Mo kàn sáré fẹ́ mú àwọn nǹkan kan wá lórí ọ̀rọ̀ òde Fúlàní dé ni. Wọ́n ń gbìyànjú àwọn gan wọn gbogbo oògùn tí wọ́n ti kọ́ lọ́dọ̀ bàbá wa, wọ́n wá lọ ń tẹ̀sí ẹ̀ wò. Níbo ni Fúlàní ti rí òkìgò? Òkìgò tí ń jẹ́ bọ́ná ti rí. Wọ́n á fi kankan hàn yín sí. Ẹ rí àwọn oògùn tí wọ́n ń dánwò tí wọ́n fi ń prepare de ìran Yorùbá. Wọ́n sì jẹ́ ọmọ iye wa pé àwọn bá wa jà níṣẹ́ pé tákòókò bá tó. Ẹ rò pé àwọn ní plan, àwa làwa ò ní plan. Ṣùgbọ́n inú mi dùn pé kì í ṣe Yorùbá nìkan ní plan wọn. Àwọn láàrin ọ̀tá mẹ́jọ ni Haúsá ń bá wọn jà lọ́wọ́, Yíbò ń bá wọn jà, àwọn ará Benue wọn sinmi, Yorùbá náà ń pariwo wọn. So ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín pé kì í ṣe ìjà Yorùbá nìkan, ìjà àjọjà ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni. Tó bá jẹ́ pé ọgbọ́n mi wà tá a lè dá láti lé àwọn ará abẹ́ kúrò lórí ilẹ̀ pátápátá, mẹ́ẹ̀bá ní ká dáa. Màá mú fídíò kan wá kẹ́ wò ó.
Ya ce a mana APC in ba mun ci uwarsa ba, Allah tsine mai albarka. Kowa ya ci dan uban babansa. Wallahi talla duk wanda ya ci a APC ba APC babu kayanta. Dan uban babanka. Na rantse da huwar da
Sẹ́yìn náà rí bí wọ́n ṣe ń fi ìgò tó fi ń dára láàrin ara wọn. Wọ́n fi hàn wá pé àwọn náà lókìgò, oògùn ń bẹ lọ́wọ́ àwọn náà, pé kò sí ní ta ní táwọn ò ní, pé gbogbo tó bá wù wá tá a bá fẹ́ gbà Àwọn ṣetán àti gbà á pẹ̀lú wa. Ṣé ẹ ti rí nǹkan rẹ̀ rí tẹ́ fi máa mọnu tọ́ta bá ń gbémọ̀ràn àti dojú ìjà kọyàn tí yóò fi máa mọnu. Ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Ọmọ ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Benue, táwọn ará Benue tí wọ́n jókòó, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé láàrin ara wọn. Wọ́n fẹ́ gbé òkú ara wọn kan sí táwọn Fúlàní pamọ́jú mọ́ àná síjẹta. Ṣé àpapọ̀ ọkùnrin kan wà tó jẹ́ Fúlàní tó lọ sílẹ̀ Benue lọ́wọ́ àwọn ṣèpàdé tí nǹkan tọ́ṣẹ́ ṣe olórí àwọn Fúlàní àti àlà kan tó lọ sí Benue lọ ṣèpàdé community meeting, security summit wọ́n tán lọ sí, táwọn tí ń bọ̀, táwọn yẹn kọjú ìjà sí tí wọ́n pa á, tó dá wà lálẹ́, tí Emir Sokoto fi sọ̀rọ̀ tó bínú. Gbogbo àwọn tó jẹ́ alágbára wọn nílẹ̀ Haúsá nígbà yẹn náà sọ̀rọ̀ lórí ẹ̀. Gumi gan sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ tí ìpọ́sẹ̀ 3 ń sìn tí wọ́n pa ọkùnrin yẹn. Now, àwọn ará Benue wá prepare dè wọ́n wípé táwọn even ẹ má jẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ mọ́rò lọ́dẹ olóró mọ́pọ̀ lọ́dẹ olóró, sorry, ẹ jẹ́ kí n gbé event yẹn wọlé kẹ́wọ́n nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀.
There is no nationality in this country that Fulani have not visited them with terror. There's no nationality in this country. So if this terrorism continues, bah, it is our fault, not the fault of the terrorists. Because that is their own business. That is what they are. That is their own definition. To kill, to steal and destroy and take over the land. So if all Nigerians will not unite and fight this common enemy, Fulanis have become terrorists. Killer Fulanis are the terrorists. And we must understand something. I read the press release issued by the Sultan of Sokoto that Fulani have been profiled as killers or as bad people or as terrorists, whatever description he had said in that his press release. Now he should come and see what his kinsmen have done to our people this
Wọn lẹ gbọ́ yẹn, ẹ̀yin ènìyàn mi. Ṣé iná rí nǹkan tí ó ṣẹlẹ̀ níbi event tí mo fi hàn yìí nípa ọ̀rọ̀ òde Fúlàní dé, táwọn ọkùnrin yẹn ń ṣàlàyé pé kò sí nationality tí wọ́n ti bá jà tán? Bẹ́ẹ̀ gbà wọ́n lálejò, wọ́n sọ wọ́n gbàlẹ̀ yín, wọ́n sọ yín dọ̀tá, wọ́n ṣe gbogbo tó agbára tán ní. Àwọn máa ń ní intention kan tẹ́yìn tẹ́ fún wọn ní nǹkan for free tẹ́ ẹ̀ ní. Ètò àbí yàtọ̀ sí wa nìyẹn o. Wọn ò dẹ̀ kí gbàgbé ibi tí wọ́n ń lọ. Kò sí ìrùgbádùn tẹ́lẹ̀ fún wọn láyé tí wọ́n fi lè gbàgbé nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú yín. Wọ́n yàtọ̀ nínú ẹ̀yà wọn, èdè ẹ̀ sára wa. So ẹni tí ìsara yín, kò sí nǹkan tí ò lè dánwò láti fi ba nǹkan ní yín jẹ́. Ìyẹn jẹ́ iní. Màá mú fídíò kan wọlé sí bàbá kan, bàbá pásítọ̀ kan. Bàbá yẹn máa yarí, ó sọ ọ̀rọ̀. Ẹ jẹ́ gbọ́rọ̀ tí bàbá yẹn sọ. Ẹ mọ̀ bí nǹkan ṣe ń dùn àwọn èèyàn lórí ẹ̀mí tó. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ni.
Gumba again. And you wonder why I call all Nigerians motherfuckers, punk ass motherfuckers. Let me tell you the reason. We put Fulani in charge of our army. And then we put them in charge of fighting their brothers who are terrorizing us. How can that happen? That means you are asking a fox to guard the chicken. All over Africa, indigenous people, communities do not have their own police. We have police policing us from Abuja, policing us from state headquarters. In America, the constitution which they copy, every community of 50,000 plus have their own police, their own ambulance, and their own social services, everything, which we can do in Nigeria, being educated people. And we are living in Nigeria. We allow a federal army that should have been at the border to stop the terrorists coming in. Their job is to protect Nigeria from foreign attackers, not do domestic work. They usurp police. Sometimes they beat police up. Our own police. We don't want federal police. We don't want army in the cities guarding us. Otherwise, we will go to war, God damn it. Fuck every Nigerian Who is permitting this to happen? They are either getting something or not. We must wipe Fulani, all of Fulani, away from our security services until they can prove that they are fit to live with us as Nigerians. We allow them into Nigeria, and they are gypsies, people who are not part of us. And you're asking me why I think all Nigerians are motherfuckers. All Africans are motherfuckers. All over Africa, no rights, because central governments and provisional governments usurp the rights of the people. What is this? That's why Africa is undeveloped, and some people are as rich as God himself. And you come and tell me Manzon Allah. You're gonna use Islam to control Nigeria. God damn you.
Ṣé ìnáwó tí nìkan tí bàbá yẹn fẹnu sọ, ṣé èèyàn làwọn tá à ń sọ yìí? Ṣé èèyàn ni wọ́n? Àwọn ni wọ́n jọ lórí army, àwọn lórí gbogbo ọba aládé pátá lórílẹ̀ Nàìjíríà. Àwọn ni wọ́n ń dictate. Onímọ̀ sọ fún yín pé kò sí parastatal tẹ̀tí ní bá wọn. Àwọn ni wọ́n máa handle Central Bank níjọ́. Gbogbo àìlọ́ opportunity yẹn mọ́ ló sọ wọ́dọ̀ ta orílẹ̀-èdè ilé ni. Àìní gbogbo opportunity yẹn mọ́, ìwọ̀n kà wọ́n lára. Kò sí tí wọ́n fẹ́ lè dánwò lórí ọ̀rọ̀ pé wọ́n nírú àwọn opportunity yẹn wọ́n ní mọ́. Kọ́lọ́n kó ṣàánú wa ni. Ẹ̀yẹ́ wá wò ó, káwọn èèyàn máa lament báyìí, ká máa rí, ká máa sọ, ìjọba ló kù sí lọ́wọ́ kí wọ́n ṣe the needful. Torí ẹ̀ làwọn kan oníkálukú ṣe ń pariwo pé ẹ̀pẹ́ wa ní ẹ̀jẹ̀ kó oníkálukú mọ́ bá tiẹ̀ lọ. Because báwo ni Fúlàní ó ti kó sọ wá jogún gbogbo nǹkan pátá ilẹ̀ kó ẹlẹ́yin lẹ́yìn ní ẹlẹ́fẹ́ gbàdókun ní pé kọ́ náà ló nílẹ̀ tọ́lá bá wà nílẹ̀. Ṣé ẹ̀yin ni láti àtọ̀húnrìn wa ni wọ́n ti wá pín ilẹ̀ Yorùbá lé Fúlàní lọ́wọ́ tọ́lọ́ bá nílẹ̀? Torí gbogbo ẹ̀ máa wọ ọ̀rọ̀, ẹ máa kíyèsí ọ̀rọ̀ wọn. Ẹ lọ́ọ́ ló nílẹ̀, ẹ lọ́ náà gbọ́ Ọ̀yọ́, ẹ lé gbogbo àwọn èèyàn kúrò ńbẹ̀ lórí ilẹ̀ yẹn, ẹ dá ogun lẹ̀ ńbẹ̀, àmọ́ bá yín dá ogun lẹ̀ ńbẹ̀. Ńgbẹ́ lé wọn kúrò ńbẹ̀ tán, ẹ tún mú ilẹ̀ ẹ sọ di títí yín. Ilẹ̀ tíjọba ti sọ di acquisition, ẹ mọ ẹ sọ di títí yín, ẹ bẹ̀rẹ̀ sí ní lọ kọ́lé síbẹ̀, ẹ ń ṣègbéyàwó, ẹ ń ṣe mọ́lẹ́lẹ́ ọkọ nínú gbó onígbó. Ẹ dẹ̀ ní ká dúró ká máa wò pé yóò dájọ́ kan. Ẹ gbọ́ sódà bẹ́ẹ̀ ká máa bá a lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ká fọ àwọn ará abẹ́lẹ̀ kí wọ́n máa ṣe tó wù wọ́n lórí ilẹ̀ wa. Ìdí rèé tó mú prógámù yìí wá láàárọ̀ yìí. Mo rí i pé lamentation wà lórí atẹ́gùn, lórí ayélujára káàkiri. Àwọn èèyàn lament gan seriously because wọ́n ń wò pé ibo la fẹ́ bá yàrá já nínú gbogbo wàhálà tá a wà yìí, ibo la fẹ́ bá yàrá já. Ìdí nìyẹn